Máa sọ fún yín, ẹ̀rí ìmọ̀ bó lè fẹ́ jù báyìí lọ. Ẹ̀rí ẹ̀ ọ̀yà alátòkè. Ó rí wípé RMQK ẹ́ wọ́n ní the spiritual controls the physical. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá ní every physical reality has its spiritual origin. Bẹ́ẹ̀ ni. Ọdí gẹ̀ẹ́tì. Bẹ́ẹ̀ ni. Wọ́n wá sọ ọ́ síbẹ̀ wípé o ẹgbọ́n o, torí Ṣètánì náà máa ń polówó. Ó wá ní what is RMQK? Lórí èsì. Ó ní àjọ kan, àwùjọ kan làwọn, àwùjọ kan làwọn, bọ́dì àkójọpọ̀ kan làwọn o.
Of integrated knowledge.
Èyí tó yẹ pé àwọn po ìmọ̀ pọ̀, àwọn ìmọ̀ ẹ́
that merges the spiritual foundations with
èyí tó yẹ pé ó so
spiritual foundations
spiritual foundation yẹn ni pé ẹ̀mí, ìpìlẹ̀ ẹ̀mí
with scientific, medical and engineering expression.
Tó so pọ̀ mọ́ ètò ìwòsàn àti ètò ìmọ̀ ẹ̀rọ, ìmójú ẹ̀rọ.
Now, non-religious.
Wọ́n wá ní tó ẹgbẹ́ àwọn yìí o, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn làwọn ṣe mẹ́ o.
Non-dogmatic, free from spiritual blast or
Kì í ṣe wípé dogma ló ń pè ní dogma ni pé tí wọ́n bá ní báyìí la máa ṣe ẹ̀sìn, ní dogma pé báyìí ló gbọ́dọ̀ rè ó wà kọ́sítà, kò wá, kò í ṣe dogma, kì í ṣe ohun tí pé ẹ ayẹyẹ ń gbọ́ kẹ̀kẹ́ látọ̀dọ̀ ẹnìkan pé rárá, òun kọ́.
Free from spiritual blast or religious affiliations.
Ó sì kò ọta kété sí pé a sopọ̀ mẹ́sì kan ẹ́ wọn ò sopọ̀ mẹ́sì kankan.
Their focus.
Wọ́n wá ní kílà àdójúkọ àwọn o.
Scientific discovery grounded in ancient spiritual principles.
Wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ èyí tó yẹ pé àwọn fẹ́ wá ìpìlẹ̀ rẹ̀ láti
Ancient.
Ẹ̀mí láéláé.
Now, medical innovation aligned
Àti ìmọ̀ ìwòsàn tí ó jẹ́ pé tẹ́wọ̀n àdádálẹ̀ tó yẹ kí wọ́n máa rí ọ̀tún ọ̀tún.
aligned with natural and
Gbogbo ẹni tí àárẹ̀ ń ṣe tí wọ́n gbé lọ bẹ, orí òun náà ti kú. Gbogbo ẹni tí ń wá bùkátà lọ́dọ̀ wọn, orí ẹ ti kú. Mo tó yẹ pé gbogbo ohun tí ń bẹ ní tó ń wá lọ ṣòkòtò ń bẹ lápò ṣòkòtò ẹ. Ẹnì kẹ́kẹ́ Kùránì yẹn tó ń wá kẹ̀kẹ́ lọ bìkan. Ṣé orí gbogbo ọ̀rùn yẹn olókọ ìwọ ní ohun tí wọ́n fi rẹpísẹ́ǹtì lókọ ya ìlú mọ ní kíní kan mọ́ ìka ya ìlú kí ó yẹn lókọ ya ìlú kí ó yẹ yìí káṣífà ya ìlú wọ́n wá káṣífù kí. Àwọn olódo ṣe ẹrẹ́ni tí ò bá ní mímọ̀ làwọn eléyìí lè jẹ́ lóje. Ẹni ọkàn kàwé tó ń ṣẹ̀sìn wọn ò ní pẹ́ sọnù, tàbí ẹni ó kéwú náà tí kéwú òye, tí wọ́n wá bí ó ṣe jẹun kí, tí ń wá ọ̀nà báwo ni mírèkù, tí ń wá iṣẹ́ ìyanu kí. Ẹ̀yin ọmọ yìí, ìlànà bí èèyàn tí ń dè èèyàn láyé, Kùránì ti fún wa. Bó bá fẹ́ jẹ́ èèyàn, bá a ti ń di èèyàn, Kùránì sọ fún wa. Kò sí ní gbogbo ibi tí Ṣètánì ń júwe. Mo rò pé yé yín. Ọlọ́run bá yóò jẹ́ oyé yín o.